Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo ṣe salamu alaikum sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá jákèjádò gbogbo àgbáńláyé. Mo fi àsìkò yìí ká tó máa lọ nínú ètò, mo tún fi bá bàbá mi olóyè Májàsọ́lá Ibú Owó Ẹkùn Ọkọ Tóyọ̀sí Ẹkùn Ọkọ wọn Nàìjíríà, mo kí wọn kú ayẹyẹ ọjọ́ ìbí wọn. Ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo bí tẹ́ bá ti ń wo fídíò yìí, a ṣe ń lọ sínú program but ká kọ́kọ́ fẹ́ lè tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, dinner night èní on the 11, òun ni dinner night Chief Májàsọ́lá ẹ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Then rally UK, ẹ jọ̀ọ́, ó wà very very important on the 12. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ jọ̀ọ́, ẹ túyáyá, ẹ túyáyá, ẹ jẹ́ ká jáde lógúnlógún, ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ká gbé 1 million march, ká lọ fi wó odi Jẹ́ríkò tó ń ja ìran Yorùbá ní ìlú UK, odi Jẹ́ríkò burúkú tó so ìran Yorùbá mọ́lẹ̀. Gbogbo wa la mọ̀ wípé British lọ́wọ́ nínú ogun tó ń jà wá, because àwọn ló colonize wa, àwọn ni wọ́n fẹ́ ká dá dúró, àwọn ni wọ́n fẹ́ ká lọ. Gbogbo wa pátápátá, jẹ́ ká wá lọ fi 1 million, bó ṣe fi ọ̀pọ̀lọpọ̀ hallelujah tó fi wó odi Jẹ́ríkò, ẹ jẹ́ ká wá náà lọ fi 1 million march, ẹ jẹ́ ká lọ fi wó odi Jẹ́ríkò ilẹ̀ Yorùbá, odi Jẹ́ríkò tí ò fẹ́ kí Yorùbá kó gba òmìnira, odi Jẹ́ríkò tó ní ìran Yorùbá lára, odi Jẹ́ríkò tó so ìran Yorùbá mọ́lẹ̀. Ẹ jẹ́ ká bọ́ síta, ká lọ wó odi Jẹ́ríkò yẹn. Olódùmarè á sì bá wa wó. Àwọn onílẹ̀ á gbà fún wa, wọn á fún wa ṣe. Ojú òní tì wá, ibi òní ṣẹlẹ̀ sí wa, ìdààmú òní dé bẹ́nikẹ́ni nínú wa. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ti fi àdúrà ránṣẹ́ Sunday ọmọ Adéyẹmọ náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà mo tún kí bàbá mi lẹ́ẹ̀kan sí pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Igbá lẹ́yìn á máa lé sí ni, àwo lẹ́yìn ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní sọmọ́nu o, ẹ̀ ní sayanu náà. Ká wá tẹ̀síwájú nínú ètò. Gbogbo wa la gbọ́ nípa ẹkú akọni wa tó lọ. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀, gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà nínú ìdí ìbàjẹ́ wípé kó máa bàjẹ́ fún ìran Yorùbá káwọn máa fi ṣọlá, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n sọra wọn di politicians ọ̀ràn tí wọ́n ní ọmọ Yorùbá lára, gbogbo yín pátápátá làṣírí yín máa tú. Gbogbo yín pátápátá làṣírí yóò ní bò lọ́la àwọn onílẹ̀. Gbogbo yín pátápátá lẹ máa jẹyàn yín níṣu. Gbogbo yín pátápátá lolódùmarè máa mú. Bí ìbá ti wù kẹ́ gbọ́ bí ifá kẹ́ dàbí ọ̀pẹ̀lẹ̀, bí ìbá ti wù kẹ́ mọ ewé wà kẹ́ mọ egbò wà, Olódùmarè máa mú yín o, ó máa mú yín, because ìyà tó ń jẹ ìran Yorùbá ti tó gẹ́. Ìyà tó ń jẹ ìran Yorùbá ti tó gẹ́. Ẹ̀yin ìyá yìí, bàbá, lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn, petrol ti di 1,300 per litre. Àmà tí bọ̀ sí December, kí ló dé? Àdẹ̀rí ẹ̀yin àgbààgbà wọ̀nyí kẹ́ dìde kẹ́ wá sọ̀rọ̀ sí i. Gbogbo ẹ̀yin àgbààgbà yìí, ẹ̀ ń lọ party, ẹ̀ ń jẹ, ẹ̀ ń mu, èyí tó máa kóbìnrin jọ kóbìnrin jọ, èyí tó máa jalè ń jalè, èyí tó máa kówó jẹ kówó jẹ. Petrol di 1,300. Tó bá máa fi di December, ẹ sọ fún mi, ìgbà wo là níra petrol ní ₦2,000 per litre? Ẹ sọ fún mi, ẹ̀yin tẹ́ ẹ wò mí, ìgbà wo ni petrol ní di 2,000 per litre? Gbogbo àwọn ọmọ ọkọlẹ̀ Yorùbá tó wá dìde lógúnlógún, tó dìde lọ́gbọ̀nlọ́gbọ̀n wípé ẹ jẹ́ ká gbára wa lóko ẹrú, ẹ tún bẹ̀rẹ̀ sí ní mú pásì wọn sílẹ̀ kọ́ lọ́ máa pa wọ́n. Àṣírí gbogbo yìí ti tú, àṣírí yóò ní bò. Ẹ yẹ èèyàn, ẹ bá mi gbé fídíò ìwọ̀ gbòòrò ayé. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n lọ́wọ́ nínú kọ́ máa pa ìran Yorùbá, gbogbo àwọn àgbààgbà tí wọ́n dìde, tí wọ́n mú pásì ọmọ Yorùbá tó bá ti dìde láti jà fún ilẹ̀ Yorùbá, tí wọ́n mú pásì wọn sílẹ̀, àṣírí gbogbo yóò ní bò. Kọ̀ọ̀kan báyìí làṣírí yìí máa máa tú. Gbogbo wa la gbọ́ nípa ikú akọni ọkùnrin tó lọ, tó jẹ́ pé àyájọ́ ọjọ́ tó ọmọkùnrin yẹn wáyé, tó ń ṣọjọ́ ìbí, tó ń ṣe súná, òun ni wọ́n pa máa yẹn. Now, Ọlọ́run ó ṣọba ẹ̀ka. Tí ẹ bá sọ wípé kò sí ẹnikẹ́ni tó rí yín tẹ́ ẹ bá wọn ṣèpàdé ìkọ̀kọ̀ láti máa dá ẹ̀mí àwọn ọmọ Yorùbá légbodò, Olódùmarè ọba dániwáyé, ọba dákẹ́dájọ́ tó dá àwa àti yín, ó wò wá, ó dẹ̀ ń wò yín, ó dẹ̀ mọ bó ṣe máa sọ fún yín. Ó lòun á sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ti di dandan o, wàláì tàláì, ó ti di dandan. Gbogbo yín lẹ máa ṣe kíni lọ́lọ́run máa sọ fún gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Àṣírí yóò ní bò. Mo dẹ̀ nígbàgbọ́ pé ohun tó bá ti mú Ọlọ́run tó ti ń tú àṣírí yín nínú ẹ̀mí, ó di dandan káṣírí yín tú nínú ara. Gbogbo bẹ́ẹ̀ ṣe pawọ́pọ̀, tẹ́ dìtẹ̀ pọ̀, tẹ́ mú pásì ọmọkùnrin yẹn sílẹ̀, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, nítorí ó ń jà fitafita kí wọ́n má pa àwọn Yorùbá mọ́, kọ́ má pọ̀ ọmọ Yorùbá lẹ́kún, tẹ́ dẹ́ẹ̀mí ẹ̀ légbodò, gbogbo ẹ̀ pátápátá, àṣírí yín ti tú.
Àṣírí yín ti tú o. Mò ń bọ̀ wá. Ọlọ́run ni kò yá lógún ọdún. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ bá mi ṣí ètò, ẹ bá mi gbé ṣàbàyé, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ojú òní tiwa.
Ẹ mà tún kúrọ̀lẹ́ o, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìfimọ́ ọmọ èèyàn ṣe, ẹ kú rọ́jú, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀ tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo kí yín, mo kí yín o. Ẹ tún súnmọ́ bí báyìí kẹ́ tún wá gbọ́ èyí tí mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pariwo "One Nàìjíríà, one Nàìjíríà, one Nàìjíríà." Ọlọ́run má jẹ́ bá one Nàìjíríà yìí lọ o. Ọlọ́run má jẹ́ kẹ́ bá one Nàìjíríà lọ. Ọlọ́run ń pàrokò fún gbogbo wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Lẹ́nu bí oṣù kan tí Ọlọ́run tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn òjíṣẹ́ tí wọ́n fi ara, tí wọ́n fi ọkàn tó fi tán Ọlọ́run. Ọlọ́run sọ fún wọn pé òun ti pín, Ọlọ́run ti pín Nàìjíríà. Ṣùgbọ́n àwọn bàbá wọn, mi gbọ́dọ̀ pè wọ́n ní bàbá mi, àwọn bàbá tó wà lórí àpèrè, bàbá Ọbásanjọ́, ẹ̀ sí lórí àpèrè bọ̀tẹ́ ẹ fẹ́ ká gba Nàìjíríà, ẹ fẹ́ ká lọ sí Yorùbá Nation, ẹ fẹ́ kí Biafra kó lọ. Ẹ mọ́mọ́ wọn dání, ẹ wà nú àwọn tó ẹ fẹ́ kọ́ fọmọ wọn sílẹ̀ torí ìran Ìgbò lẹ́yìn náà, torí ẹ mọ̀ pé tí Nnamdi bá jáde, gudugudu méje máa ṣẹlẹ̀. Ẹ lè rí pa, ẹ fẹ́ pa. Ó ti di albatross around the neck of Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹlẹ́jọ́ ìyá Lawal yìí pọ̀ o, ẹjọ́ mi pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Yìí tí mo ń ṣe kì í ṣe pé mo nígboyà, kì í ṣe pé mo ní agbára, mi ì lóògùn, mi ò lówó, mi ò ní title, but Ọlọ́run fún mi ní ọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ nínú classroom, teacher ni mí, ibẹ̀ ni mo ti lákìkanjú. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run sọ pé òun ò gbé mi sáyé kí nǹkan máa jẹ́ kí n máa mú o, òun níṣẹ́ tó ń fẹ́ rán mi, mi ò mà gbọ́. Àfìgbà tọ́lọ́run bẹ̀rẹ̀ sí ní rán àwọn èèyàn sí mi pé mi ò ṣe nǹkan tóun ní kí n máa ṣe o. Tí ìbá dẹ̀ ti ṣe, tí mi fẹ́ ṣiṣẹ́ tóun rán mi, ẹ kò ń ṣe nǹkan tó burú, màá pàwọ̀dà, máa bọ̀ lọ́dọ̀ òun, mi ì ní nǹkan ṣe nìyẹn. Sọ ẹ̀yin ará mi, bí n tiẹ̀ fẹ́ dákẹ́, ẹ̀mí yẹn ò ní jẹ́ kí n dákẹ́. Bí n fẹ́ ṣe nǹkan kan gan tí mo busy pẹ̀lú iṣẹ́ tèmi tí ò yẹ kí n wàhálà ara mi rárá, nítorí ibi tí mo wà mi ò rí wàhálà, ìgbádùn ni mo wà. Nǹkan tọ́lọ́run dẹ̀ ṣe fún mi ó tẹ́ mi lọ́rùn. Mo róúnjẹ jẹ nígbà tí mo fẹ́ jẹ. Bí n bá fẹ́ jẹun lẹ́ẹ̀mẹjọ, oúnjẹ wà nílé tí máa jẹ. Tí n bá fẹ́ mu mi bákan náà ni, tí n fẹ́ mu juice bákan náà ni. Mi ì tiẹ̀ kí n rà á mọ́, mo make ẹ̀ fúnra mi ni. Mo ní machine tí mo fi ń ṣe wọ́n lóríṣiríṣi. Ajẹ́bùdànù, màá tún jẹ tán, màá tún ṣe lọ sí church fún àwọn èèyàn ní every Sunday. Wọn ò rán mi iṣẹ́ o, wọn ò bẹ̀bẹ̀, wọn ò tọrọ, ó kàn wù mí kí n máa share pẹ̀lú wọn ni. Mo wá fẹ́ sọ fún yín, ẹ̀yin èèyàn mi, ọmọ Yorùbá, ẹ súnmọ́ mi. Tẹ́ ẹ rò pé ń gbádùn ní Nàìjíríà, ìyà ló fi ń jẹ yín. Tẹ́mi náà bá wà bẹ́ẹ̀, ìyà yẹn máa jẹ mí. Tẹ́mi bá tiẹ̀ wà pẹ̀lú yín, màá ti kú tipẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. A lè máa suffering and smiling kí àwọn àjòjì Fúlàní agbénipa, ìran màálùú kan wà lórílẹ̀‐èdè wa, kó máa jẹ wá níyà, kí ni wá dẹ̀ máa dùn, ká máa ní ẹ kẹ́ faramọ́ tó bá yá. Tẹ́ bá faramọ́ títí ibi tẹ́ máa kú sí nìyẹn tá a bá ṣọ́ra ṣe. Torí Fúlàní kò kí àkẹ́ yìí là máa di ọ̀sán, wọ́n máa pa lọ ní everyday ló ti ń pa wá láti bí ọdún 9. Kí ni àwọn olórí ṣe sí? Bàbá Tinubu ti débẹ̀ 1 year and 5 months. Ṣé ọmọ iye èèyàn tán náà ti pa? 29,000. Ẹbí bàbá Professor Adébánjí Akíntóyè, bàbá Yorùbá Nation. Fúlàní ti pa 29,000. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí nǹkan kan tí anybody ṣe. Èmi ní DSS ni, èmi ní ọlọ́pàá ni, èmi ní àwọn patrol ni, èmi ní air force ni. Wọ́n ní drone, wọn ò lè gbé lọ sí Sambisa kán lọ bá àwọn Miyetti Allah, àwọn Bódẹ̀jọ, àwọn ISWAP, àwọn Al-Qaeda àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń jí wa gbé, tó ń pa wá, tó ń gba ẹgbẹgbẹ̀rún ọ̀nà mílíọ̀nù lọ́wọ́ wa, tí kìnnì kan ò dẹ̀ mí wọ́n. Bàbá Tinubu gan wà ń bẹ̀, wọ́n pa pínrín jẹ. Wọ́n gbé Màtàwálè, ìran àtẹ̀bí àwọn Boko Haram, wọ́n fi ṣe defence secretary. How crazy can anybody be? Who does that? Àfọlórí burúkú apànìyàn ló ń ṣerú yẹn. Ẹgbẹ́ apànìyàn CDB tó máa protect, ta ló fẹ́ protect ju pé kó máa mú apá lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ? Ó ń pàdé àpòpọ̀, ó wá jẹ́wọ́, ó ní kì í ṣòwò nìkan lòun bá wọn gbé agbésùmọ̀mí lòun bá sọ̀rọ̀. Ó láwọn governors tó wà ní north ń bá wọn ṣe, àwọn jọ ń pàdé, àwọn jọ ń ṣe ìgbọ̀mọ̀ ní wọ́n ṣe máa gbé mọ́ Yorùbá, tó máa gba mọ́ lọ́wọ́ yín, tó máa destroy land yín, tó máa gbé àwọn àgbẹ̀ yín. Kí lẹ wá ṣe fún? Ṣẹ́jú sí jail, ṣe gbé kóòlù? Bàbá Tinubu gbé kóòlù lórí oyè. Àná ti gba Friday lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ti gbé Sátidé lé wa lọ́wọ́, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀, wọ́n ti sọ wá di mùmú, wọ́n ti sọ wá di múgùn, wọ́n ti sọ wá di àpọ̀dà náyín. Mo mọ̀ pé inú máa bí yín o. Mo fẹ́ kí inú bí yín kẹlẹ̀ act ni. Mo fẹ́ kí inú bí a lot of you. Ìjẹta ni mo wá sọ fún yín, bọ̀bọ̀ jagun ní gómìnà. Mo rí lójú àlá, mi ò rírú èèyàn nítorí kò sí ìtókàn mi tí máa fi rí lójú àlá. Mo rí o, àwọn ọba Ìgbómìnà àti baálẹ̀ lọ sọ àṣírí ọmọkùnrin yìí fún àwọn Fúlàní. Ń táwọn Fúlàní ṣe lè rí mú nìyẹn. Òun ló máa ń gbèjà àwọn ọmọ àwọn farmer tí ò jẹ́ kí Fúlàní máa lọ fi màálùú jẹ oko wọn. Ṣùgbọ́n àwọn ọba, wọ́n dífá, wọ́n mọ àṣírí ẹwà ẹ̀, wọ́n dẹ̀ sọ fún Fúlàní. Fúlàní dẹ̀ ló dẹ̀ lọ pa. Nígbà tí mo rí láti bí àná tí mo ti lálàyé, ara mi ò ṣe bó ṣe yẹ kó ṣe. Ńṣe ló dàbí pé ó ń wò mí pé sórí ń tọ́ ṣe fún mi. Tí a bá dẹ̀ ní ká máa jókòó, ká máa dákẹ́, àwọn ọba wa, àwọn politicians ẹ pè ní Yorùbá, wọ́n ti dìtẹ̀ pẹ̀lú àwọn Fúlàní tó jọ ń pa wá. Business ló ń fi ẹ̀yin ọmọ Yorùbá ṣe. Kò sí nǹkan tó kàn wọ́n. Mùjẹmùjẹ ni wọ́n. Wọ́n ti ní covenant pé the more bẹ́ ṣe ń pa wá, the more lọ́rọ̀ ń pọ̀ sí fún wọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ̀ bá dìde, ẹlòmíì máa kàn fi kú ṣèfàjẹ́ ni o. Ẹ má ní mi ò sọ fún yín o. Ẹ jẹ́ anybody yín, ẹ jẹ́ kankan inú anybody ọmọ Yorùbá ò ní sí lọ́wọ́ mi, because mò ń pariwo tó. Mo ní kẹ́ dìde, kẹ́ lọ bá àwọn governors, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn sẹ́ẹ̀ yí pé wọ́n láti ṣe something concerning the division of that Nigeria. Kí governor kan dìde, àwọn governor Yorùbá kan lọ parokò fún bàbá Tinubu. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ìyá nínú Olúwa, ó ti sọ láti bí ọ̀sẹ̀ 3. Prophet Nasiri Israel, ó ti sọ bí ọ̀sẹ̀ 2. Another bishop tún jáde, Bishop Ọmọ́túndé Samson, mi ò rí wọn rí. Àwọn náà ti wá jáde, wọ́n ti ẹ̀ sọ títí pé ìyàn ẹ rò pé oúnjẹ wọn, wọ́n lè máa ra rice, àpò rice. Rice kúnlé lórí mi, brown rice, green rice, white rice, brown rice, gbogbo ẹ̀ ló kúnlé. Ààrẹ ní bá wa jẹ́. Ẹ máa ra rice ní 150,000, 150,000. Ṣe máa yí sí yẹn jẹ́? That's about 1,000 per bag.
Àrà bag of rice ní 1,000 Amẹ́ríkà o. Èyí tó bá wọ́n jù tá a rí wẹ̀rì, $32. Tó wo Nàìjíríà bá dẹ̀ da, táwọn olórí olórí burúkú, olórí ikú gbé, àwọn máa ṣàǹfààní èpè màlẹ́ tó pera wọn ní olórí olórí má jẹ díẹ̀, akútó má tó kú, àfọ̀rún má wẹ̀lọ̀. Tó bá run economy yẹn dáadáa, as prudently and diligently and effectively as they should, $32 for a bag of rice, bíi ₦20 ló máa jẹ́, ₦20. Ẹ̀yin ará mi, tí wọn ò bá já yín sí, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe research. 1977 ni mo dé Amẹ́ríkà. 1,000 péré ní bàbá mi fún mi pé kí n mú dání fún owó school. Nígbà tí mo máa dé, $1,000, ₦1,000 rather, ₦1,000, just ₦1,000, over 1,260 ni mo fi gbà ní Amẹ́ríkà ní 1977. Ṣé wàá mọ̀ pé ₦1,000 yẹn ń sìn kò tó 5 cents Amẹ́ríkà? Adẹ̀ ń sọ pé ó máa da níjọ́ wo ló fẹ́ da? Àti repo ní 145, àti repo ní ₦20, epo ti di 1,250. Ẹ̀ẹ́dẹ̀ sì jókòó, ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń smile, ẹ̀ ń ṣe party, ẹ̀ ń dáṣọ. Ìgbẹ̀yìn ló máa jọ́lọ́pọ̀ nǹkan kan. I don't know how they say it. Nínú ìta ń bá lọ yìí, kẹrẹ̀gbẹ̀ tó máa fọ́ lọ̀rọ̀ wa o, àwa la máa sọ bí tó máa mú wa sí o. Àìdá ká dákẹ́, ká papín ní jẹ, kí Fúlàní dẹ̀ máa pa everyone tó bá lè pa one by one, tó bá máa fi pa 20 million, àwa bí àwa tó kù, orí wa pé a ti fi ọmọ orogun lórí wa ń gbà yẹn. Tá a bá dẹ̀ fi rò, wọ́n á rubbish wa to nothing. Àwọn èyí tó bá kù, àwọn olówó tán rò pé wọn ò lè ṣe nǹkan kan fáwọn, àwọn ló máa ṣerú Fúlàní gbẹ̀yìn. Àwọn ló máa dance, ló máa gbé omi, ló máa fọ màlúù fún Fúlàní, tí Fúlàní tí wọ́n máa fún wọn lẹ́gba. Tí ẹ bá dìde, ẹ̀yin olówó, ọlọ́lá, politician tẹ́jẹ́ Yorùbá, bọ́rọ̀ yín ṣe máa rí nìyẹn o. Nítorí Ọlọ́run ti pín Nàìjíríà yẹn, ẹ̀ẹ́dẹ̀ kọ́ ẹ̀ fẹ́ kó lọ. Ẹ wá ń going to all kinds of crazy crazy investment tí ò lè yọrí síbi kankan, because Fúlàní kò mọ ohun tó ń jẹ́ progress o. The destroyers. Ẹ wo bó ṣe ń destroy ìlú ibi tó ń wà ní Palestine, àwọn Hamas, àwọn Hezbollah tó ń fi ọwọ́ kékeré tó fi ń bá Israel. Lóòótọ́, ẹ sọ ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ religion o, ṣùgbọ́n Israel gan ò gbà lẹ́yọ̀ o. Ó ti lóun máa level anybody ní ẹni tó bá dẹ̀ dá sí, torí mo pé àwọn Fúlàní wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ tí ò kàn wọ́n. Tí wọ́n bá sọ missile kan sí Nàìjíríà, ẹni tó máa kú máa kú o, àwa tó máa kú ló máa kú o. Kò sí ìtọ́kàn wá, kò sí ìtọ́kàn Nàìjíríà as at now pẹ̀lú ìjà Israeli àti Hamas. Ọmọ bàbá ni wọ́n, wọ́n má ṣe lè yanjú ara wọn, kọ́ yanjú ara wọn. Tó bá jẹ́ pọ́sùn àtẹ̀kìtì ló ń jà ń sìn, Ìjẹ̀bú àtọ̀sùn, Kwara àti Kogi máa ní ó yẹ ká dá sí i, ṣùgbọ́n Israeli àti Palestinian, kí ló kàn wá? Cousins ni wọ́n, ọmọ bàbá ní Isaac àti Ishmael. Father Abraham, Father Ibrahim ló bí wọn. Kánjọ máa fà láàrin ara wọn. Fúlàní tó fẹ́ gbalẹ̀ tàwa tó Yorùbá ní ká kọjú sí. Kò sí ìtọ́kàn yín o. Táwọn sábà fẹ́ dá sí, kọ́ lọ dá sí. Ọmọ ìyá kan sí ni wọ́n, kọjọ kórí burúkú wọn kó lórí ilẹ̀ tiwa, kọ́ ṣáà lọ. Ẹ ń pariwo pé kẹ́ni sùúrù á dáadáa. Ṣe ń gbọ́n tí Gumi wí? Sheikh Gumi, ọmọ Kaduna, tó ń arbitrate pẹ̀lú àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí, Àwọn rapist, àwọn kidnapper, àwọn Boko Haram, àwọn ISWAP, Gumi ò pè wọ́n ní bandit o, terrorist ló pè wọ́n. Ó ní bóun dẹ̀ ṣe ń ṣe meeting pẹ̀lú wọn. Ó láwọn ọlọ́pàá Nàìjíríà mọ̀ ń pẹ́ ẹ̀, DSS mọ̀ ń pẹ́ ẹ̀, àwọn government officials wà ń pẹ́ ẹ̀. Sọ gbogbo èyí tẹ́ wà ní Senate, kò ní bẹ́ńṣọ́ fún yín. Ẹ̀yin tẹ́ wà ní House of Representatives, tẹ́ pa pínrín tẹ́sẹ̀ bẹ́ẹ̀ ń pẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ ní kórè oko délé. Gbogbo bítíbitì bá ti ń bọ̀, ẹ̀yin ń jẹ́ kí terrorist kọ́ máa define, kọ́ máa kill, kọ́ máa gbowó wa. Mẹ̀tàwálẹ̀, ẹ mọ̀ yí pé òun àti àwọn Boko Haram lọ́jọ́ ń dúnadúrà. Ẹ dẹ̀ dákẹ́ ńgbà tí bàbá Tinubu gbé síbẹ̀. Mẹ̀tàwálẹ̀ apààyàn ni, ọmọ Boko Haram lòun náà. Àti ẹ̀gbọ́n pé patron wọn ni bàbá Tinubu gbé sẹ́yìn. Patron Boko Haram ní Kashim Shettima. Ẹnu mi gbà nígbà tó lọ ń wá nǹkan kan ní North, ilé Shettima lọ sí bá o, kò sí nǹkan kan tẹ́nìbọ̀dì ṣe fún un. Isa Pantami ńkọ́? Minister of Information àbí kílẹ̀ pé ọmọ Boko Haram náà ni. Kí lẹ ṣe fún ẹgbẹ́ tiwa lórí kó máa fún àwọn ẹbí ẹ̀ láti Senegal, láti Libya, láti Mauritania, kó máa fún wọn ní NIN? Tí yín wá ti bá wa, ọ̀rọ̀ wa ó máa lẹ́tìkẹ́. Ẹ wá wọ́ndà pé ọ̀rọ̀ wa ò tí ì níyanjú. Ó ṣe fẹ́ níyanjú nígbà tó jẹ́ pé irọ́, èké, àbòsí òun là ń bá kiri? We cannot speak our truth to power. Ọjọ́ játijàti rádaràda lẹ́yìn tẹ́ pera yín ní Yorùbá leaders, Yorùbá elders. Ìkà nìyí, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀ kì í ṣe bàbá gidi. Bàbá apanimáyọ̀dà nìyí. Ẹ̀ ń pọ̀ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tí ò bá jẹ́ ilẹ̀ náwó sí wọn tẹ́ pa wọ́n. You are complicit, you have compromised. Ẹ ti pàdé àpò pọ̀ and therefore you have become accessories before and after the fact. King David kan ló pa Uriah the Hittite o. Lẹ́tà lásán, lẹ́tà ló fi rán àwọn oníṣẹ́ ẹ̀dẹ̀ ọjíṣẹ́. Wọ́n gbé Uriah the Hittite, wọ́n gbé sí ojú ogun, wọ́n sá kò lẹ́yìn ẹ̀, wọ́n jẹ́ kí àwọn ọ̀tá pa. Ohun tí ẹ̀ ń ṣe fún wa nìyẹn. Ẹ jẹ́ kí Fúlàní máa kó ìbọn AK-47 rìn káàkiri ìlú. Ẹ wá gba ìbọn lọ́wọ́ wa, ẹ fi lọ́ olórí burúkú tẹ̀ ń ṣe. Ẹni pàwọ̀ ò lè gbébọn, àwọn ò lè gbọ́bẹ bò, Fúlàní lè gbé. Ó dẹ̀ nídìí láti ó ní right láti lò. Ẹ jẹ́ wá gbogbo ọmọ Yorùbá tó pa, ẹ̀jẹ̀ wọn wà lórí ẹ̀yin olówó ọlọ́lá olórí burúkú tẹ dákẹ́ tẹ papọ́n níjẹ. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Tinubu títí mọ́ orí ẹ̀yin tẹ wà ní Yorùbá, tẹ wà ní Senate àti House of Rep. Ẹ̀jẹ̀ gbogbo ọmọ Yorùbá tó pa, tó gbé, tó bá sùn lọ́fẹ̀ẹ́ lófò, ẹ̀jẹ̀ wọn wà lórí yín, according to Ezekiel chapter 3 verses 18 to 21. Nítorí pé ẹ mọ̀ pé àwọn Fúlàní yìí ń pa wá, wọ́n ń gbé wa, wọ́n ń gbọ́ gbogbo owó. Ẹlòmíì ti ta ilé ẹ̀, gbogbo tó ní láyé ẹ̀, ó fi san ransom, wọ́n dẹ̀ sì pa ẹbí ẹ̀ tán gbé. Ẹ̀ dẹ̀ dákẹ́. Ó di Fúlàní Boko Haram mélòó tẹ mú, tẹ jail, tẹ prosecute? Wọn ò sí lẹ́wọ̀n o, ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀ pé wọ́n lẹ́yìn gan wà. Spiritually, ẹ ti wà lẹ́wọ̀n nítorí ẹ̀ ní nísinmi. Ewé ojú omi ò kí nísinmi. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ pẹ́ra yín ní House of Representatives, wà lẹ́ House of Representatives, gbogbo ẹ̀yin Yorùbá tẹ́lẹ̀ jẹ́ senators, mo pe ilẹ̀ lẹ́ni sí yín pé kí ilẹ̀ kó máa bẹ̀rẹ̀ sí ní dà yín láàmú.
Nítorí ẹ̀ ń pa wá lọ́sàn-án, láàárọ̀, lóru through Fúlàní. Ọlọ́run máa ná idà sílé gbogbo yín. Ẹ pa pínrín jẹ, ẹ ní kò kàn yín, ó máa kàn yín, ó máa lẹ́tìkẹ́. Nítorí pé kí ni? Ẹni òṣìkà. Ọlọ́run ní habitation yín ó máa become desolate ni. Ẹ lọ wo definition desolate nínú dictionary, ó máa di àtàn ni. Ẹ lè rí bá ti ṣe, ẹ lè rọ́nà gbégbà. Tí aláàárọ̀ bá ti jẹ́ kó da fún yín, tí alálẹ́ tó bá wo gbogbo ń tẹ́ ṣe, ó máa yí gbogbo ìdànù fún yín ni. Àdàbí tí kì máa ṣe pé orí ilẹ̀ Nàìjíríà tí àwọn dá Yorùbá yẹn sí ní gbogbo yín ti ń rí owó ọlá, iyì yín máa wọ mi ní. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn Yorùbá nǹkan pè mí, àwọn ọmọ ìyá wa kan nínú Yorùbá, ẹ Miss Lawal, ẹ fi wọ́n lẹ̀, ẹ má sọ̀rọ̀ sí wọn mọ́, ẹ fi wọ́n lọ́lọ́run lọ́wọ́. Yes, wọ́n ń gbé yín sí ọwọ́ Ọlọ́run pé kí Ọlọ́run kó dá sẹ̀ríà tó dá fún King Pharaoh, kó dá fún yín, àdàbí tí ẹ bá ṣe nǹkan búburú sí wa. Mo gbé yín lé Ọlọ́run lọ́wọ́ pé àdàbí tí ẹ bá jẹ́ kí ìyà tí ò tọ́ sí wa máa jẹ wá ní ayé yín àti àwọn ọmọ yín kò ní rí bí ayé King Saul. Mo ní mo gbé yín sí iwájú Ọlọ́run, mo pe Supreme Court of Heaven yí pé kó dájọ́ Nebuchadnezzar fún gbogbo yín, àdàbí tí bá ṣe pé ẹ tọ́jú wa, ẹ ṣe ẹ̀tọ́ lórí wa bó ṣe yẹ kí ìjọba bó ṣe yẹ kó ṣe lẹ́ẹ̀ ní rí ìjọjọ́ Ọlọ́run. Ẹ máa rí o. Gumi lòun nìkan kọ́ lòun lọ bá àwọn Boko Haram. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì mọ̀ ń pa ẹ̀. No wonder tó máa lé yín, òjò burúkú yín, ass kissers, ass lickers, greedy bastard yín tẹ́ ẹ̀ lè mú Gumi. Just one man ó ń bestride the world yín. Gumi is bestriding the world of all you politicians, àtọlọ́wọ́, àtọlọ́lá, àtọba, like a colossus is riding on the crest of the waves. One person, one Gumi. Àánú yín ṣe yín, èmi ọmọ Yorùbá. Àwọn ọ̀ràn yẹn jẹba bá ńlá yà. Tẹ́yìn bá escape yà yẹn, ìrandíran yín 13 yín kò ní kọjá àyà yẹn. 13 yín, mo sọ bẹ́ẹ̀, á jẹ ìyà yẹn lójú pálí. Àdàbí tó bá jẹ́ pé Ọlọ́run ò sí ní sọ́mọ̀ mọ́. Tí Ọlọ́run bá sì wà, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, gbogbo ẹ̀yin politician tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ lajúlẹ̀, tẹ́ papínrín jẹ, tí ẹ sọ̀rọ̀, tẹ́ bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ tá a bá mọ̀, you have escaped. Ọlọ́run ò ní jẹ́ kí yàyẹ̀ kàn yín. Bọ́tẹ́ yín jẹ́ pápínrín jẹ, ẹni kò kàn yín, àtúrọ̀ ọlọ́mọ tálákà ni wọ́n, àmẹ́ tó bí wọn, ẹ dá mọ̀, ẹ dá mọ̀. Ọlọ́run máa ń ná pàṣán àìsàn sí mi inú yín, ó máa ná pàṣán ikú òjijì sí mi inú yín. Olúwa máa ná pàṣán àṣẹ tí mi inú yín máa ya wèrè. The mad guy of Gadarene nínú Bíbélì, Jésù nìkan ló lè gba demon tó kó sí lára. Tẹ bá ya wèrè tán, I don't know which one of you ló máa ya wèrè, but ẹni tó máa ya wèrè máa pọ̀ nù yín, torí ìwà wèrè, àmùkùn mẹ́kọ, ìwà àpọ̀dàlẹ́wù, ó ti di dandan kí wèrè jáde nínú mi inú yín o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ti sọ bẹ́ẹ̀ yí pé Ọlọ́run ní ẹ̀mí máa ya wèrè nínú yín tí ẹ bá jẹ́ ká lọ sin Ọlọ́run wa bá ṣe fẹ́ sìn, tí ẹ bá jẹ́ ká lọ jẹ́ ọmọ Òdúdúwà, Yorùbá nation wa. Ó ní mi inú yín máa gbélé ṣòde, ẹ wọnú ilé, ẹ ní jáde mọ́, just like bí Babangida ṣe ń fẹsẹ̀ kan, ẹsẹ̀ kan bàtà, ẹsẹ̀ kan ràgó. Ìmí inú yín máa wọ́ọ̀sì jù yẹn lọ.
Ìmí inú yín máa fọ́ lójú, ìmí inú yẹn máa ṣú sí ara, ìmí inú yẹn máa rọ lápá, rọ lẹ́sẹ̀, ìmí Ọlọ́run máa gba òyìn lọ́wọ́ yín, ìmí etí yín wọ́n máa sọ̀rọ̀ sí yín, ẹ̀ ní gbọ́. It is the decree of God. Èmi kọ́ ni mo sọ. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, bí Ọlọ́run ṣe sọ nìyẹn. Ó fi pàrokò fún yín bọ̀tọ̀. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má mú ṣe o. Ọlọ́run kì í ṣe ọba èké, kì í ṣe ọmọ ẹ̀dá ènìyàn. Kò sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ̀ padà sí lẹ́nu rí, ó máa ṣẹ ni. Mẹ́tẹ̀ẹ̀ta lọ́lọ́run ti gbé kalẹ̀. Àwọn tó máa kú lọ́jọ́ àìpé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kú. Èyí tọ́lọ́run máa dé wọlé pẹ̀lú àìsàn, Olúwa ti bẹ̀rẹ̀ sí ní gbé wọn sínú ìgbèkùn. Ìyí tó máa ya wèrè, Wike tí ń ya wèrè, kò tí ì mọ̀ ni. Ṣóun ló rán wọn lọ sí Rivers kan lọ jó bẹ́ẹ̀ kan lọ ṣe gbá, ó máa gẹ̀jẹ̀ yàgbẹ̀yìn ni. Lẹ́nu ọlọ́pàá, Mr. Ẹgbẹ́rọ́kun àbẹ́ Ẹgbẹ́dọ́kun lórúkọ yín, ẹ̀yin lẹ́ gba ẹgbà ọ̀dà láti kóòtù ìpè kẹ́ má lọ protect àwọn tó fẹ́ vote in case tí wàhálà bá wà ń bẹ̀. Ṣẹ́rí mọ́ ṣe jó secretariat assembly ní Rivers, Mr. Ẹgbẹ́dọ̀kun, and you are supposed to be a professional policeman in charge of safety and security. Ẹ̀yin sọ pé ilé amòfin ní kẹ́ má lọ. Ẹ wo bí ọgbọ́n yín ṣe kúrú, bó ṣe kúrú bí go stout. Ẹ ṣe wá lọ́nsìn. Ṣé bàbá Tinubu lọ kóòtù ni? Ọ̀sẹ̀ gbọ́n sí bàbá Tinubu lẹ́nu. Ó dẹ̀ yẹ kán ti retire yín, wọ́n fún yín ní elongation tẹ́bẹ̀yẹ ṣoríire. Orí burúkú lẹ fẹ́ ṣe yẹn o, torí ẹ ti bẹ̀rẹ̀ orí burúkú. Ìbẹ̀rẹ̀ orí burúkú ní kẹ́ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ ṣe, orí burúkú ni. Yìí tẹ́ wá ṣe tọ́jọ́ billions of building, ẹ má rò pé Ọlọ́run fojú fòdà o. Ẹ máa jẹgbá o. IG, Inspector General of Police, Mr. Ẹgbẹ́dòkun, bíi captain níyín, bíi major níyín, I don't know, but nkún tẹ́ bá jẹ́, ìyá máa wọlé tẹ̀yìn náà, èyí náà máa jẹ díẹ̀ nù ìyá o. Bàbá Tinubu, ṣògbọ́n nǹkan tí Àsárí Dòkúbò ọ̀dòkúbò Àsárí tó sọ? Dòkúbò lóhun ní nǹkan tóun lè fi fa plane jábọ́, òun níbọn, òun ní capacity tóun fi lè mú plane jábọ́lẹ̀. So Àsárí Dòkúbò ń sọ fún yín ipò òun níbọn lé, òun dẹ̀ lè lò tóun bá fẹ́ lò. Ẹ̀yin gan dẹ̀ mọ̀, ó ti fi ń pawó láti bí ọdún mélòó. Alóhùn máa dá wàhálà alẹ̀ ẹ̀ fowó ṣọ̀tẹ̀ lẹ́nu. Bàbá Gúnmi, Àsárí Dòkúbò, ẹ wo bó ṣe ń twist government, a government of 200 million. Èèyàn méjì mẹ́ta ń dààmú yín, ṣùgbọ́n olórí yín, olórí kúgbe yín, ẹ lọ sí Sambisa, ẹ mú Màtàwálè, ẹ lọ sí ọ̀dọ̀ Boko Haram kẹ́ lọ bá wọn jà. Ǹgbà tí bàbá Gumi tẹ̀ ń sọ pé ẹ̀yin DSS, ẹ̀yin ọlọ́pàá àti Air Force, ẹ mọ bóun ṣe ń ṣe meeting, ẹ̀yin náà tóun bá fẹ́ ṣe meeting, ẹ̀ ń wà ń bẹ̀. Ṣàrí pé lórí burúkú ni ṣé ìlú tí àwa fẹ́ dúró ni ìlú àwọn wèrè, ìlú àwọn amukumẹ́kọ, ìlú genocide lẹ fẹ́ kí àwọn ọmọ ológo, àwọn ọmọ tọ́lọ́run tó ti gbàdúrà fún káwá jókòó tì yín? Ah, you dey play. Ṣé àwọn nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀sìn yín àtẹlẹ́yà yín máa tó jáde. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má dákẹ́ jẹ́ o. Mo ń paroko fún yín. Tẹ́ ẹ bá dákẹ́, ọ̀nà tó ọ̀ní, a silent mouth is a closed destiny. Ó mì ní pé ẹ̀yin kan fẹ́ fi owó ara yín, ẹ fẹ́ fi bà destiny yín jẹ́ àti tàwọn ọmọ yín. Ẹ jáde kẹ́ sọ̀rọ̀. Tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, ẹ lọ bá Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú yí pé ẹ fẹ́ lọ. Ọlọ́run ti pín kó rọ̀yàn lọ bá Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì lọ́ṣun.
Prophet Nasiri Israel, ọkùnrin ni. Bí ẹgbẹ́ dá lọ́wọ́ ní o, kán lọ find ẹ̀, Nàìjíríà lọ́wọ́ ń bẹ̀. Àwọn Bishop Samson Ọmọtúndé Samson ọ̀ṣọ́, mi ò rí bàbá yẹn rí, ọ̀ṣẹ́ ìjáde ni. Àwọn tọ́lọ́run bá sọ̀rọ̀ kì í ṣàwọn tẹ̀ àmọ́ wọn ò ní mansion, wọn ò ní plane, wọn ò ní lẹ́ń Dubai, but wọ́n ní Ọlọ́run, wọ́n ń gbọ́ òrùn Ọlọ́run, Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀. Àwọn ló kù tọ́lọ́run fẹ́ lò, not jàkúdà páálí, àwọn ọlọ́kanjúà, àwọn olè, àwọn ọ̀lẹ. Pásítọ̀ kò ń ṣe jíò ló mọ́. Ọlọ́run ti pa, ó ti pa àwọn jíò sẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ máa ṣe tiyín. Nígbà tó bá yá mi, máa náwó agbára sí yín. Àwọn tẹ́ rò pé Ọlọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀ mọ́. Ọ̀tọ̀ ni nǹkan tó ń gbọ́. Bàbá Adébóyè ní orí àwọn wà ní chẹ́ẹ̀sì Ọlọ́run, bọ̀tí gbogbo ń tọ́lọ́run bá wọn sọ, mélòó náà ti ṣe ń bẹ̀? Ẹ wo, once has God spoken, twice have I heard that all powers belong to God. Gbogbo agbára ilé ayé àti ọ̀run, èyí tó wà ní abẹ́ omi, èyí tó wà nínú igbó, èyí tó wà lórí ilẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni tó bá ṣe ń dún mọ̀rùnmọ̀rùn tó lóun ní agbára, Ọlọ́run gbà fún ni. You have no power. Ẹ̀yin èèyàn mi, agbára Ọlọ́run ló gbé mi gan jókòó. Kò yẹ kí n wà ń bí. Èmi gan máa ń bí Ọlọ́run. Látogún ọdún ó lé mẹ́rin ni mo ti ní cancer, pancreatic cancer. Tọlọ́pàá ti bí bá wá, dókítà ẹ ọ̀tẹ́ ẹ máa kú, ọ̀sẹ̀ 2 ló kù. Màá ní kí n ṣe portion mi. Ọmọ kékeré ni mí, kì í ṣe pé ọmọdé kékeré ò kí ń kú o, but that is not my portion, because Bíbélì mi ló sọ fún mi pé I will not die, I will live to testify to the goodness of God in the land of the living. Ṣe é pé mo ti ń testify fún yín? Àsìkò mi ò tí ì tó. Gbogbo èyí tẹ́ ń pariwo kí n gbẹ́nu mi dákẹ́, ṣé mo mọ̀ pé kí ní ti ṣẹlẹ̀, tọ̀hún ti ṣẹlẹ̀? Mo ní yes, I testify to the wickedness of the world, but I'm a child of God. Is my shield, my protector, my horn of salvation. Is my Alpha, is my Omega, is my omnipotent God, omniscience God, omnipresent God. Ó lásìkò tí òun gan ló sọ fún mi. Mi tiẹ̀ mọ̀ pé mo lè pé 50, mo ti 68. Àti age 44 ni mo ti ní cancer. Ọlọ́run ló mú mi dúró, ẹ̀dá kan ò lè mú mi lọ. Tí n bá lọ, kì í ṣẹ̀yìn. Àsìkò tó ni, kò dẹ̀ tí ì tó, kò tí ì yá, torí Ọlọ́run sì níṣẹ́ tó fẹ́ fún mi ṣe. Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Ṣé o mọ nǹkan kan? Ó kì í ṣe Akínwùmí o, ikú wù ẹ́ ni. Ọmọ́wùmí ni mò ń jẹ́. Gbogbo ohun tó jẹ́ dáradára ló máa ń wù mí, ṣùgbọ́n wo ò fẹ́ nǹkan tó dára. Ikú ni ẹ́, apanimáyọ̀dà ni ẹ́. Ikú ṣínà ni, bọ̀tá ara ẹ àtàwọn ará rí ẹ ló ṣínà kú fún, kì í ṣe àwa. Ìwọ ń bá Bill Gates miss money miss road yìí tó ti gbé ẹ̀mí ẹ̀ fún èṣù, ó ń bá ẹjọ́ ń pàdé àpòpọ̀ láti gbé GMO seed wọ Nàìjíríà. Ẹ ti gbé wọlé already. Ó fẹ́ máa pa wá lọ́gbọ̀gbọ́n lẹ́gbẹ̀gbẹ̀rún. Ah, Akínwùmí Adésínà, ikú tó nà sí wa, mo nà méje méje ẹ̀ sínú ilé ẹ̀. Ikú tó fẹ́ nà sí wa pé ó fẹ́ gbé GMO seed wọ ìlú tí ó mọ nǹkan tó ń ṣe, ó mọ devastation, degradation tó ń ṣe sí environment, ó mọ àìsàn tó máa dálẹ̀ lára àwọn èèyàn, ọmọdé ní àgbà ní.
Wọ́n ti reject ẹ̀ nílùú torí wọ́n pé bọ́tẹ́yìn ọmọ Nàìjíríà tó máa ti fi 2 billion gún yín lọ́wọ́, ìgbésílẹ̀ ayé yín bàjẹ́. Ikú Wùnmí, ikú Ṣínà, ikú Ṣínà, ikú mú ẹ́, ikú Ṣínà, ikú tó fẹ́ gbé wá bá wa, mo dá padà sínú household ẹ̀. Àdàbí tí kì í máa ṣe ọmọ Yorùbá ni ẹ́. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni ẹ́, tó dẹ̀ fẹ́ gbẹ́kú wọlé fún wa, tó fẹ́ gba original seed tí àwọn àgbẹ̀ wa ń gbìn, ó fẹ́ gbé modified, genetically modified organism, ẹ lọ́dún ó dáa. Ṣé ìta tí wọ́n ń jẹ láti bí 100 ọdún kò dá mọ́? Akínwùmí, ikú Wùmí, ikú Ṣínà, gbogbo ìka burúkú tó nà sí wa, mẹ́sẹ̀sán tó kù tiẹ̀ ló máa jẹ́. Ìwọ ń bá Bill Gates, money miss road, that pedophile, pedophile ni. Gbogbo àwọn ọmọ ọmọ tí ò tọ́ ọmọ ìnáwó ń bá sùn lórí island pẹ̀lú Epstein. Ìyẹn ti ṣorí burúkú tí ó ti lọ. Ọ̀tọ́lọ́ máa fi Bill Gates ṣẹlẹ́yà ní kó tó kú. I don't care tó bá yẹ pé òun ni the richest man in the world, in the sea, in the forest. Ó máa rí ìjàgbàdì Ọlọ́run. Tí ò bá sí pé orí ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa ò pé, ẹ̀ ń ṣe executive meeting, Bill Gates jókòó síbẹ̀. Olówó yín mélòó? Ọ̀tẹ́dọ́lá, Fọlọ́runṣọ́ Alákìjà, Mrs Fọlọ́runṣọ́ Alákìjà, sẹ́yìn tó jọ lọ bá Biden, ẹ jẹ́ wá bá ṣe meeting. Ẹ wá ń pe Bill Gates nítorí pé ó lówó, ẹ ń gbé sí executive meeting Nàìjíríà. Orí yín ti dàrú, kò sọpọlọ lórí yín mọ́. Yìí tó kùnú ọpọlọ yín, àtẹ́lẹsẹ̀ yín ló wà tẹ́tí fi ń rìn, tẹ́ ń fi gbálẹ̀. Owó kílẹ̀ wá ní? Ẹ lówó, ẹ lọ́lá, ẹ nípò, ẹ lágbára, but ẹ ní voice, ẹ lè sọ̀rọ̀. You are deaf, dumb and stupid. Ṣé n tẹ́ fẹ́ sọ nìyẹn? You are deaf, you are dumb and then you are stupid. Ẹ lè sọ̀rọ̀. Wọ́n ti fi màálù, Fúlàní ti fi màálù gba ìgboyà lọ́wọ́ yín. Tó bá wá gbé yín tó ní kẹsàn 1 million, ẹ máa ta nǹkan ní yín. Ẹ sọ fún Fúlàní pé go ahead, tèmi ló máa fi ṣe first sample, mi ní fún ẹni kọ́bọ̀. Ikú is not is ikú ò kì í ṣàrùn, necessary end ni. Àwa máa ta lé, Fúlàní máa rẹ́rìn. Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó ń fẹ́ kẹ́ ṣe nìyẹn, kẹ́ ta gbogbo nǹkan tẹ́ máa ní, tẹ́ máa fi ṣe yọ̀tọ̀ mi kan sọ yín dolóṣì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí bí Fúlàní ṣe ń pa yín lọ́sàn-án lóru tí gbogbo yín dákẹ́? Àtolówó, àtọlọ́lá, àtàwọn ọba, àwọn ọba burúkú tó wà lórí àpèrè tó ń sọ secret àwọn ọmọ wọn fún Fúlàní. Ọmọ pélé ayé àwọn làwọn ń bàjẹ́. Fúlàní máa tó wọnú ilé, ó máa wọ ìgà, ó máa wọ ààfin, á fi adé orí wọn, á fi àdá gé dànù. Àfi tẹ bá ṣe òtítọ́, tẹ bá rò pé kò ní ṣẹlẹ̀, ẹ ní sùúrù. Ṣé bọ́ ti ń gbé ọba ẹ̀yin, ẹ ní sùúrù. Fúlàní á ṣe gudu gudu méje, yàyàyà mẹ́fà fún yín. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gbọ́ ọ̀sán lọ́hùn ni? Ẹ dọ̀bálẹ̀ fún Gàmbàrí. Ṣé mọ̀ pé àwa Yorùbá la máa ń pòwe pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rọjú ká kú? Ẹ máa bẹ Fúlàní, a máa ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ẹ ní kú voluntarily o. Pálapàla, rédèrèdè, rádaràda, yamayama, játijàti tí ẹ̀ ń ṣe yìí, tẹ́ rò páwà lẹ́ ń fìyà jẹ, ẹ máa sunkún lẹ́yìn ìwà ọ̀la ni o, nítorí àwọn ọmọ tá máa gbà yín lẹ̀, tá máa fèsì Fúlàní, òun lè ti ń gbé pa yín. Tẹ́ bá wá pa wá tán, kí Fúlàní tó pa yín, akọ́kọ́ ṣojú yín bí ọṣẹ ṣe ń ṣojú. Ẹ ṣerú Fúlàní pẹ̀lú gbogbo billions tẹ́ kó dání. Tó bá gbébọn sí abárí yín, ẹ máa bẹ̀bẹ̀.
Á gba billions yín, àtúnwá pa yín. Bí Fúlàní ṣe máa ṣe fún yín nìyẹn. Àwọn òkè alive ò matter sí wọn. Power, subjugation, dominance, control, oppression, those are the language. Àwọn language tí Fúlàní understand ni. Wọ́n ní control, kàn fi àjà wọn tó fi pé wọn ò lágbára, wọ́n wà naive, wọ́n wà gullible. Àwọn ajókòó sórí àpèrè yín tẹ́tí fi bí 30, 40 years tẹ́ fi make. Láàrin wákàtí kan, Fúlàní á destroy gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ kó plane dání, ẹ̀yin pastors, ẹ̀yin G.O. tẹ́bí ń pa àwọn ọmọ Nàìjíríà, tẹ́ ẹ lè takọ́ náà wọn àwọn plane tẹ́ gbé lẹ̀, àwọn bàálù yín. Torí Fúlàní bá yí borí wọn ṣe ń yí, wọn á bá yín kíná bò, wọn á jó bíi gúgúrú. Ṣé àrí bọ́n ṣe ń lọ tó ń wọnú igbó, tó ń destroy ẹ̀? Ọmọ bàṣẹ̀jẹ́ ni wọ́n. Àwọn ọmọ tó ọmọ yìí owó wọn ò jìyà fowó. Wọ́n ṣe rí wọ́n ṣe ń na àpá ni wọ́n. Prodigal children ni wọ́n. Babalá bàbá wọn Danfodio, Uthman Danfodio, ẹnu mi gbà. Kí ló wá ṣe ní ọ̀dọ̀ àwọn Haúsá? Ó wá pa wọ́n ní láti gbalẹ̀ wọn. Adẹ̀ ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹni wọ́n Nàìjíríà lè máa ṣe. Ẹ má jẹ́ nkúrọ́ tó yín jẹ. Fúlàní ló máa pa a lot of you. Fúlàní ló máa pa majority of you. Ẹ pa pínní jẹ. Ọlọ́run ti mọ nọ́mbà lé yín. Ó máa kó yín, kó yín lé Fúlàní lọ́wọ́. Ó ní àti lọ, ẹlẹ́ẹ̀fẹ́ lọ. Ọlọ́run ti pín, ẹlẹ́ẹ̀fẹ́ pín. Ẹ̀ ń tọwọ́ bọ investment oríṣiríṣi. Ìdá Fúlàní lè máa bá lọ. Ẹ wá bá ìdá Fúlàní lọ o. Fúlàní gbé yín sọnù ni o. A máa délẹ̀ lérí o. Ẹ̀yin lẹ̀ ní bá wa débẹ̀ o. Àwa máa débẹ̀ o. Whether you like it or not, a máa débẹ̀. Tọ́lọ́run bá sọ pé a ti débẹ̀, òun ti pín, kò sí bàbá ńlá bàbá ńlá kó any one of you tẹ̀ máa dá wa dúró. Ṣé mọ̀ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ 5 years ago? Kò sọ bẹ́ẹ̀ 10 years ago. Ó ti bẹ̀rẹ̀ sí ní sọ láti bí 6 months fún àwọn ọmọ tiẹ̀ tó gbọ́ tiẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀fẹ́ gbà. Ẹ̀yin Yorùbá politician, ẹ ti pàdé àpòpọ̀ pẹ̀mọ́ Wike wèrè, pẹ̀lú Devil Wheeler Akpabio àtàwọn wèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo yín náà lè máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mi ìfẹ́ kọ́rọ̀ mi pọ̀ lẹ́ni, mo kàn tó fẹ́ ṣí yín sí ni. Bàbá Gumi Asari Dokubo, kò sẹ́ni tó fẹ́ mú wọn o. Wọ́n níbọn lé, wọ́n bá àwọn government officials, àwọn DSS, àwọn ọlọ́pàá, wọ́n lọ́mọ àwọn jọ ń ṣe meeting pẹ̀lú àwọn Boko Haram ní ẹ̀rí pa nílùú. Genocidal society la wà. Àmẹ́ tó kàn wọ́n ṣe mú Mailafia tán pa nìyẹn. Christian Haúsá tó sọ fún wọn pé àláwọn officials mọ̀, àláwọn military mọ̀ bí wọ́n ṣe ń gbé wa pa. Àwọn ló ń fún àwọn Boko Haram gangan lọ́wọ́. Tó ń bá send àwọn ọmọ Yorùbá àti Ìgbò lọ, wọ́n á ti sọ fún wọn pọ́n ń bọ̀. Tó máa máa padà, casualty la máa gbọ́. Ṣé lù nìyẹn? Ẹ̀yin ọmọ Yorùbá, wọn tó fẹ́ ká bá ṣe nìyẹn. Àwọn amúnipa, wọ́n ṣẹ̀ṣẹ̀ pàjágún ní gómìnà ni àwọn ọmọ Fúlàní through àwọn ọba tó ń sọ àṣírí àwọn ọmọ wọn fún wọn. Kò lè bẹ́ ń ṣọ́ fún wọn náà. Ọba tó pàdé àpòpọ̀ mọ́ enemy, ṣe mọ̀ pé enemy ìlú ni wọ́n. Kò sí etí Fúlàní lè fún wọn, ẹ ní yó. Kò sí ní tí Fúlàní fún yín, ẹ ní gbà yìí. Kò sí ní tí Fúlàní lè fún yín, ẹ máa tẹ́gbẹ̀yìn ni, because Ọlọ́run máa disgrace yín. Ẹ̀yin ọba tẹ́ ń pàdé àpòpọ̀ mọ́ Fúlàní, bẹ́ẹ̀ ni mo sọ, kò ságbára kankan lọ́wọ́ yín. Ẹ lágbára kankan mọ́. Fúlàní wọnú, ó ń wọnú ààfin wá bá yín, ẹjọ́ ń ṣe negotiation. Ẹ̀rí pé lórí burúkú ni yín. Nígbà tí èmi wà ní kékeré, tó bá ń pìtàn grandfather mi fún mi, I wish I knew him before kó tó kú. Àdèlé, ọba Àdèlé of Lagos, nígbà tó ń depose ẹ̀, tó ní kó kúrò lórí oyè.
Bàbá tèmi, bàbá bàbá mi, Sàrímà Sàgùn Òsàgùn Sàmúnimúni, ó dìde tán fún ọba Àdèlé pé tó sọ pé kó má padà sórí oyè yẹn, wọ́n gbádùn òun tó. Nígbà tó máa fi deal pẹ̀lú èèyàn méje tán dúró, tán di kúkú bíi máṣíìnì yìí pé ọba Àdèlé ò ní padà sórí oyè. Ẹ lọ bèrè nísàlẹ̀ kó ní Lagos Island, ẹ bèrè pé ta ló ń jẹ́ Sàrímà Sàgùn Òsàgùn Sàmúnimúni. Bàbá bàbá tèmi ni. Ó dìde, wọ́n ní kò sẹ́ni tó gbé ọba yẹn kó ń bẹ̀. Àdèlé máa parí oyè ẹ̀, orí oyè yẹn ni Àdèlé kú sí o. Àwọn ọba tí wá ń sìn yìí, wọ́n wá ń gbé àwọn ọmọ wọn, wọ́n ń gbé fún Fúlàní àjòjì kó máa pa wá. Ṣẹ́rí pé orí burúkú ni? Ṣẹ́rí pé ègún ni? Ègún ti wà lórí àwọn ọba yẹn o. Èpè ti mú wọn o. Olúwa ti kàyìn sí wọn. Olúwa ti disgrace wọn lórí ẹ̀pẹ̀rẹ̀ tán wà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ máa ké sí bàbá Tinubu o, kán má wọ ẹ̀wù ẹ̀jẹ̀ o. Mo mọ̀ pé wọ́n mú ẹ̀jẹ̀ bọ̀ tí kán má tún wọ ẹ̀wù ẹ̀, nítorí pé nísìnyí Ọlọ́run sọ pé òun ti pín o. Kò dẹ̀ gbé wọn sórí àpèrè yẹn, kán kàn máa lọ make money, dọ́là, náírà, pound sterling, yen àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run gbé wọn síbẹ̀ pé kó lọ pín Nàìjíríà ni o. Kò sọ fún Buhari ohun tó pọ̀ mọ̀ pọ̀ mọ́ Fúlàní ni. Ọmọ Yorùbá ló sọ fún. Ọlọ́run dẹ̀ mọ̀ pàwọ́ Yorùbá làwọn under feudal system ní Fúlàní fẹ́ sọ wá di serfs. Àwa under oppression, under subjugation, under dehumanization tí Fúlàní ń gbé wa pa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Nítorí náà lọ́lọ́run ṣe tì síbẹ̀. Lóòótọ́ ẹ̀ ní wọn ò wọlé o, òun kọ́ ló wí ni o. Ohun Ọlọ́run bẹ́ẹ̀ kó gbé bàbá Tinubu síbẹ̀, torí pé ó fẹ́ fi yọ àwọn ọmọ ẹ̀ kúrò ní ọ̀fìn. Ọlọ́run lè gbókúta dìde, ọ̀tọ̀ Ọlọ́run ò ní fòkúta rán kó fi rán kó fi dípò èmi. Ẹnu mi yìí á jẹ́ pé iṣẹ́ Ọlọ́run. Mò ń jíṣẹ́ fẹ́ yọ ọmọ Yorùbá, ẹ dìde kẹ́ máa sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Kì í ṣe pé mo nígboyà, agbára Ọlọ́run tí kì í bá tì, òun ló ń tì mí lẹ́yìn. Mi ò dẹ̀ bẹ̀rù kú, torí pé Ọlọ́run ò sọ pé kú mi ti dé. Ọlọ́run ò dẹ̀ fi kú mi sẹ́nì kankan lọ́wọ́. Èmi àti Ọlọ́run àti fàyàlú àyà mo ti gbé títí, èmi kan ti gbé títí ayọ̀ Ọlọ́run pé Olúwa, kí lẹ wí? Ó ní báyìí báyìí báyìí. Ọlọ́run fún ara ẹ̀ ló sọ fún mi ìgbà tí màá kú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó jáde láti ẹnu bí ẹ prophet ni wọ́n. Wọ́n wá láti Nàìjíríà, wọ́n wá sí Amẹ́ríkà. Àwọn ló sọ fún mi, wọ́n gbàdúrà fún mi débẹ̀ ni. Ọlọ́run sọ fún wọn pé ẹ mo ti fi ọdún báyìí báyìí kún ọdún orí ẹ̀. Wọ́n dẹ̀ sọ fún mi, mo rò pọ̀ mọ́ ọjọ́ orí mi, mo rí pásíkò tí ì tó. Kò síkú lójú mi, kò sí ikú o. Àtíkè àti lipstick ló wà lójú mi. Àsìkò tí ì tó, kò wá sẹ́ni tí ò wá ní kú ikú yìí. Àsìkò láàmú, ṣùgbọ́n àsìkò tèmi ò tí tó. Nígbà ṣe nǹkan ló máa pa mí. Èmi àti Ọlọ́run ti mọ bá ṣe máa lọ. Tí n bá ń lọ gan, mo máa jó dé heaven ni, mo máa jó dé heaven ni, because ìgbádùn tó ju ìgbádùn ilé ayé lọ. Mi ìgbádùn lamẹ́ríkà, ní ìgbádùn lamẹ́ríkà tó tuntun máa wà, tá máa kó aṣọ sẹ́rùn bíi eégún, tá máa dé fìlà, tá máa wí gèlè náà. I'm going to see my Jesus in heaven. Eh? Màá tún rí Moses, èmi gan máa rí David. Mo ti rí David àti Moses tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá wá rí wọn in full regalia wọn. Màá rí màmá Sarah gan. Ṣé gbogbo ìgbádùn tó wà ní heaven, kì í ṣe àwọn olórí burúkú tá a pè ní governor of Yorùbá tó ń ṣe mọ̀kùmọ̀kù rádaràda, tó ń gbé wa tà, tó ń gbélé bàbá wa fún Ìgbò, tó ń ta, tó ń gbowó lọ́wọ́ Fúlàní, tó ní kó máa gbé wa pa. Kì í ṣe àwọn ni mo fẹ́ bá ẹ tí ẹ ní débẹ̀, ẹ ní débẹ̀ o. Ẹ má jẹ́ kán tọ̀ yín o. Ń tẹra wọlé yìí, you're not gonna be there. Torí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún gbogbo àwọn governor, àwọn senators tó jẹ́ Yorùbá, àwọn House of Rep tó jẹ́ Yorùbá, kan lanu sọ̀rọ̀, kíkó kí jìjì má pa wọ́n, ká ìsọ má gbé wọn dè, kí mi inú wọn má ya wèrè. Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ ni mo sọ o. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ló sọ. Mo dẹ̀ mọ̀ pé kò ní jáde kó máa wá tu ìtukùtù ń tọ́lọ̀ ń sọ fún ló sọ. Wọ́n dẹ̀ nígboyà, obìnrin alágbára nú ẹ̀mí ni wọ́n. Prophet Nasiri, ọkùnrin ni wọ́n, Nasiri Israel. Bí ayé ìjìgbó ń bẹ̀ lọ́wọ́ mi ìmọ̀ ibi tó wà, Nàìjíríà lọ́wọ́ àṣà sọ̀rọ̀ pa Amẹ́ríkà lèmi wà. Lánàá alánàá ni bíṣọ̀bù tún jáde, wọ́n lè ṣì máa ra bag of rice ní 150,000. Kò ń ṣe pé o, kì í ṣe pé mo ṣe lépè o, n tán sọ nìyẹn o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ sórí YouTube under Pavilion TV, ẹ gbọ́ wọn bẹ̀. Dr. Ọmọ́túndé Samson, wọ́n là ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tá a bá ti túbá, ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ń tá à ń ṣe, ká tó gba Yorùbá Nation gan, Olúwa máa ná á ná bótóbótó játijàti sí some of you Yorùbá tẹ kọ̀ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ lọ yẹn, á nà yàfẹ́ náà yín nínú rí. So ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo láwọn governor yín o. Ṣèyí Mákindé, dancing Governor Jackson Adeleke, ó ti fi jó tàlú. Ẹ lọ bá o. Adétìbá Ọlátúnjí, gbogbo àwọn governor. Kí lorúkọ tí bí ti ń jẹ́ lóògùn State? Abíọ́dún. Kí yẹn ṣáà máa gẹ fìlà, kó máa gbàdọ̀bálẹ̀ ọba, òun nìkan ló mọ̀. Dìde o, dìde o. O ti sọ more than 2,000 to 3,000 ọmọ Yorùbá, o ti sọ wọ́n di ọmọ Benin, refugee ní Benin. Ah, Abíọ́dún, Abíọ́dún, Ọlọ́run á ṣàánú yín. Ẹ̀yin governor Ògùn State tí yín máa lẹ́tìkẹ́, àti Daniel ni o, àtàmúṣan ni o, àtàmúkun ni o, wọ́n lẹ́sẹ̀ ẹ̀wọ́, ó ní ìsàlẹ̀ lẹ́ ń wò, òkè lẹ́ ń wò, ìsàlẹ̀ ní, torí gbogbo yín ti sán, àti àtẹ̀yìn tẹ pera yín ní SAN lawyers, orí yín ti sán, ẹ lóhùn. Ẹ̀yin discharge and bail lawyers tẹ́ ẹ lẹ́fọ̀n, tẹ́ ẹ lé nǹkan náà, tẹ́ kàn ń pariwo, empty barrels. You make the most sound, most disgusting, cacophonous nonsense noise. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Ìtọ́lọ́run fún mi sọ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo láwọn governors wa, àwọn ọba tó ń gbé wa pa, tó yẹ pé lórí àpèrè yẹn gan, Ọlọ́run máa lé wọn kó ń bẹ́ẹ̀ ni. Ariwo Ọlọ́run máa fi lé wọn, deafening sound. Tó bá gbọ́ igbe Ọlọ́run, á fẹ́ lè dì wọ́n létí, wọ́n á sá kàbàkàbà, wọ́n á sá kébékébé jáde kó ònú ààfin. Ẹ wá sọ fún àwọn olórí májẹ̀díẹ tó ń powó jọ ní Senate, ní House of Assembly, tó ń rò pa àwọn ń kó lọ́bì kankan, irọ́ ni. Á jóná mọ́lẹ́bí gúgúrú, àwọn kan á jóná, wọ́n á wà nínú ilé wọn nílé, wọ́n á máa gbélé ṣòde. Àdàbí tí kì í máa ṣe orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti rí gbogbo owó tẹ́ ẹ̀ accumulate, tẹ́ ẹ̀ amass. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo fẹ́ lọ jẹ dinner. It is already 6:20 lamẹ́ríkà, bíi 7 ni máa ń jẹun, so kí n lọ prepare àmàlà tó da, àmàlà tó gbóná pẹ̀lú ilá, ilá tí mo fẹ́ dé sí. Ẹ wò ó, ìyá ló ń fi ń jẹ wá o. Tá a bá wake up nílùú yẹn, tá a rò pé mama manage is gonna be smiling and suffering, smiling and suffering. Kò ṣe ìyá ọdún jẹ, ìyá kì í ṣomi ọbẹ̀ tẹ́ máa gbọ́n mu o. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀. A closed mouth, a closed mouth is a closed destiny.
Ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́ yẹn, ọmọ tún kí wa padà.
Ẹ má jẹ́ kí Fúlàní àtàwọn agúdújẹrá kan jẹ yín máyé.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show náà ni. Ọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, olóye, onímọ̀, onílàkàyè èèyàn lẹ ti gbọ́ yìí o.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ọlọ́run ti pín adẹ̀ ń lọ sí ilẹ̀ lérí.
Ṣé gbogbo yín náà ti rẹ́nu lẹ ti rẹ́nu ọkọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, adẹ̀ máa débẹ̀.
Ẹ ti rẹ́nu lẹ ti rẹ́nu ọkọ́. Gbogbo wọn ń ṣe iṣẹ́ ibi.
Àmín.
With the hope pé kò sẹ́ni tó rí wọn. Wọ́n ti gbàgbé wípé ọba tó dá wa, tó dá wọn, ó wà lókè, olójú kan tó fi wo gbogbo ayé àti ọ̀run.
Màá tún máa rí yín bá. Èmi lọmọ ìyá inú ẹ̀jẹ̀. Mrs. Just call me Dr. Lawal. Dr.
Olójú kan tó fi wo gbogbo ayé àti ọ̀run àti gbogbo ohun tó ń gbé nínú ayé, ó wà lókè tó ń wò yín, tí ó dẹ̀ ní ṣe kíni, tí ò ní jẹ́ káṣírí yín bò, tó máa máa tú gbogbo yín láṣìírí.
Ẹ ṣé.
Ó máa máa tú àṣírí yín ni. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ bá mi pín ètò yìí. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣèmi àti gbogbo ojú tó ń wò mí. Ẹ má wàá gbàgbé, Yorùbá Nation no going back ni o. Ẹ jẹ́ ká túbọ̀ múra sí dáadáa. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, nítorí the more tá a bá ń ṣe ìrẹ̀wẹ̀sì ọkàn, the more tí ìyà máa máa gorí ìyà, tógun máa máa gorí ogun fún àwọn èèyàn wa tó wà nílé. Ẹ má jẹ́ ká bá wọn dàgbọ́lá, pàápàá wa tó wà ní diaspora. Ẹ má jẹ́ ká dàgbọ́lá wípé kò kàn wá. Ẹ jẹ́ kó kàn wá ju àwọn tó wà nílé lọ, because àwọn tó wà nínú ilé, wọ́n ti sọ wọ́n sínú ìgbèkùn, wọ́n ti sọ wọ́n sínú aṣálẹ̀, wọ́n ti sọ wọ́n di kòròfo ìṣáná, wọ́n ti sọ wọ́n di kòròfo ìṣáná. Kò sí nǹkan kan tí wọ́n lè dá ṣe. Wọ́n ti rìn wọ́n sí wọ̀wọ̀, wọ́n gbóúnjẹ lẹ́nu wọn, wọ́n sọ wọ́n dẹni tí ò lẹ́nu tó lè fi sọ̀rọ̀ mọ́, wọ́n sọ wọ́n di ọ̀lẹ aláìlágbára, wọ́n sọ ọkùnrin wọn, wọ́n sọ di obìnrin, wọ́n sọ obìnrin dọmọ òkókó nílùú Nàìjíríà. Àfi ká dìde, ká gba àwọn èèyàn wa kúrò lóko ẹrú, ká gbà wọ́n nínú ìyà, ká gbà wọ́n nínú ìyà. Àwọn tó kàn ló mọ̀. Kọ́ lọ má jẹ́ kí aburú kó kan ẹnikẹ́ni nínú wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wàá gbàgbé, gbogbo àwọn products tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà available ní sẹpẹsẹpẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product wa, ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, please contact Lady K Ìfẹ́ Olúwa Show. Any spiritual items tẹ́ bá fẹ́, contact me on my WhatsApp. Ọṣẹ ni, perfume ni, oil ni, anything spiritual, just contact Lady K Ìfẹ́ Olúwa Show. Contact me on my WhatsApp. Anything tẹ́ bá ti fẹ́ for spiritual something, just call me on my WhatsApp. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn àgbo, àgúnmu ti jẹ̀díjẹ̀dí, diabetes lóríṣiríṣi, òun nìyí. Ó dẹ̀ ṣiṣẹ́, ó confam. Gbogbo àwọn tẹ́ ń wò lọ́wọ́ mi, àwọn táwọn lò nílé ni. Tí ò bá ṣiṣẹ́, èmi gan mi ní máa order fún. Kó tó tán, mo ti máa order mi, because ojoojúmọ́ là ń jẹ ṣúgà. Èmi dẹ̀ ní ìyá àwọn boys ẹ lágílágí ò gbọ́dọ̀ kú, ẹ kò gbọ́dọ̀ kú. So ẹ jọ, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣe dáadáa, ẹ̀yin daddy tí kan ọmọkùnrin yín kéré jọjọ orí lọ, ẹ̀yin tó jẹ́ pé ṣe lọ́mọ ẹ̀ṣẹ̀ bá yín fọwọ́ gbẹjọ́ gbẹjọ́ gbẹjọ́, àbí lẹ máa mú big stout 10, àbí lẹ máa lọ máa kó drugs jẹ, lẹ máa drug ara yín nítorí ẹ fẹ́ bóbìnrin náà àjọṣepọ̀. Kódà kò ń ṣe nǹkan tó dáa. Obìnrin, ọkùnrin tó bá ti fi drug gbóbìnrin sùn, iṣan ara ẹ máa béèrè lọ́jọ́ iwájú, iṣan ara máa béèrè lọ́jọ́ iwájú, ẹran ara gan máa béèrè, nǹkan ọmọkùnrin gan máa béèrè lọ́jọ́ iwájú. Nítorí ìdí èyí, nǹkan táwọn bàbá wa ń lò látìgbà ìwáṣẹ̀, ó wà síbẹ̀ tó dẹ̀ ń ṣiṣẹ́ tó mú yes. Kí làwọn nǹkan náà? Àgbo, àgúnmu, nǹkan tó ń lò nìyẹn. Ẹ rí bàbá 90 years, a máa ta kébékébé lórí ọmọge. Ẹ rí bàbá 80 years, á ta kébékébé lórí ọmọge. Ẹ máa wò pé kí ni bàbá yìí lò. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ pé láyé àtijọ́, àgbo làwọn bàbá wa ń lò. Àwa lọ̀làjú dé la gbàgbé ohun tó yẹ ká máa lò, ohun tó yẹ kó máa ṣara wa lóore, ká lè gùn lẹ́mìí, ká lè gùn lẹ́mìí, á ti gbàgbé ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí lórí WhatsApp. Wọ́n ní oògùn diabetes, wọ́n lóògùn jẹ̀díjẹ̀dí, wọ́n ní ti manpower, wọ́n ní ti flat tummy, èèyàn tó sanra tó fẹ́ lose weight. Ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Àgbo jẹ̀dí wọn lóríṣiríṣi ní àgúnmu wà. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ toilet dáadáa, tẹ́ fẹ́ ja gbogbo ọ̀rá jẹ̀díjẹ̀dí yẹn, tẹ́ fẹ́ flush ẹ̀ dànù kúrò nínú body yín, òun nìyí, àgúnmu jẹ̀díjẹ̀dí. Ó wà very active. Tí bá sọ fún yín pé ó wà active, ẹ trust me, ẹ máa yá tẹ̀yìn kan máa mọ̀ pé yes, nǹkan jáde lágọ̀ọ́ ara yín. Wà jẹ́ bí idán lélẹ̀. Eléyìí yàtọ̀ sáfẹ́nu ta, mi ò fẹ́nu ta, ó confirm ni, ó confirm, ó mú yes. Èmi kọ́ ni mò ń ta o, ṣùgbọ́n èmi náà ń lò, mo dẹ̀ bá wọn polówó. Iléeṣẹ́ TL ni wọ́n ń ta, ó wà nílùú Nàìjíríà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lo body cream, body soap tó wà pa láti iléeṣẹ́ Danari Skincare, product tí mò ń lò ní. Kò sí product tí mò ń polówó tí mi ò kí ń lò. Kò sí product tí mò ń polówó tí mi ò kí ń lò. So ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ kí colour yín kó jáde síta dáadáa, òun nìyí. Wọn àwọn náà ní àwọn product yẹn. Mi fẹ́ kí fídíò yìí gùn jù.
So mi nílé òòjọ́ lọ títí. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Wọ́n ní face cream, wọ́n ní face soap àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. So ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ o Danari Skin Care. Their product is very good, ó ń ṣiṣẹ́ dáadáa. Their face cleanser. Ẹ má gbàgbé, ẹ fún wa ní top up sí comment section. Ojú òní tẹnikẹ́ni nínú wa, mi ò ní wá yín tì. Ẹ ṣeun gan, ire o.